Brother yín, ẹ̀gbọ́n yín, mo tó dé láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ṣítí lásán ni o. Murphy Àfọlábí kú sìn, kò tí tọ́sẹ̀ 2. Àwọn artist ẹgbẹ́ ẹ̀, oníkálukú wọn ti bọ́ sórí TikTok, wọ́n ti ń rẹ́rìn bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Wọ́n rẹ́rìn bí ẹni pé bóyá èèyàn kan kò tiẹ̀ kú. Bókìkí yẹn ṣe pọ̀ tó. Ẹ jẹ́ á ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé mo fẹ́ bú wọn. Mi ì bú artist o. Mo kàn fẹ́ fi yé yín pé tó o bá ti kú, tiẹ̀ ti gbé nìyẹn. Wọn ò rántí ẹ mọ́. Ẹni tó bá fẹ́ràn ẹ jù ló máa gbé ẹ sọ́kọ̀ fọ́sẹ̀ kan. Tó tún fẹ́ràn ẹ jù nìyẹn o. A lò 48 hours. Gbogbo àwọn tó jọ rẹ̀ Murphy, tó jẹ́ colleagues ẹ̀, tó jẹ́ àwọn artist ẹgbẹ́, most wọn máa ti bá ọkọ wọn sùn àti bá ìyàwó wọn sùn. Life will continue. Ó ní mo fi sọ fún ẹ wípé tó o bá ń ṣiṣẹ́, mo máa ń sọ, tó o bá ṣiṣẹ́, iṣẹ́ owó ẹ tó o ṣe, ná owó yẹn. Ara àwọn tó ń fi $80,000, 90,000, 100, 1 billion, 1 trillion, wọ́n fi sí account, wọ́n rẹ́rìn. Ẹlòmíì máa faṣẹ́ bí aago. Ṣé wọn pa aago náà ń lù tó yẹ pé kò ń rẹ̀? Ẹlòmíì á ṣe 12, 16 hours. Ẹlòmíì ò rí Saturday àti Sunday sójú rí níbi tí à ń ṣiṣẹ́ dé, most especially ìlú òyìnbó. Èmi ò bá wọn ṣe irú ẹ̀ mọ́ o. Ṣé rí nǹkan ẹyọ kan tó sure láyé yìí, tí ò sure fún ẹ, tó yẹ pé kò sẹ́ni tí ò sure fún, òun ni ikú. Tó o bá wá lówó lọ́wọ́ lásìkò yìí, brother mi, spend your money. Wọ aṣọ tó wù ẹ́, wọ bàtà tó wù ẹ́. Gbogbo kíní ilé ayé náà ní ceremony yẹn mọ̀. Tó o bá ní tó o fi sí account, ẹni tí ò bẹ ẹ jìyà, tí ò tiẹ̀ mọ bó ṣe lọ ń struggle, ọmọ ìyá mi, ṣò fẹ́ gbọ́, wọ́n máa pín nínú ogún ẹ̀ fún. Ó máa kàn án. Aṣọ ẹ̀gbọ́n máa kàn án. The best aṣọ tábúrò ẹ béèrè lọ́wọ́ ẹ̀, àbí belt tó ní, àbí sẹ̀rútì, àbí bàtà Versace tó rà, tó ti ní ẹ̀gbọ́n mi ẹ fún mi lélẹ̀ tó fún, àbí àbúrò mi fún mi lélẹ̀ tó fún, ó máa padà gbá lọ́fẹ̀ẹ́ lófò. Òrùka gold tó tọ́jú sínú ilé, ẹni tọ́wọ́ ẹ̀ bá kọ́kọ́ kan ló máa mú. Versace gold tó rà ní 5,000, $10,000, $20,000, first to see ni. Àgàgà tó bá jẹ́ pé bàbá tó ní ọmọ rẹpẹtẹ, tí bàbá bá dákú báyìí, tó kú pí báyìí, ẹni tó bá kọ́kọ́ rí briefcase, á kọ́kọ́ tọ́jú ẹ̀ kó tó máa sunkún síta. Ẹ think about it. Ara gbé nílé ayé yìí. Nǹkan tó o bá ní, ná ní àsìkò, lọ sí vacation, gbádùn ara ẹ, gbé wà tọkọ ẹ jáde, ẹ bára yín sùn, nítorí pé òṣù ọ̀pá máa jí lọ́la. Bí èmi náà ṣe ń sọ yìí náà mò ń sọ, òkú ní gbogbo wa. Ọlọ́run sì fẹ̀mí sí wa lọ́kàn ni. Kò sí nǹkan ẹyọ kan tó jẹ́ pé kò sẹ́ni tí ò ní ní láyé. O lè má lówó, o lè má lọ́lá, o lè má bímọ, o lè má nípò, but ikú yẹn sure fún ẹnì kọ̀ọ̀kan. Kọ́lọ́run jẹ́ kí ikú yẹn kó ṣe kíni, kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Kọ́lọ́run tó má wàá pa wá nípa àyà. Bẹ́ẹ̀ ni. Advice tèmi láàárọ̀ yìí fún yín nìyẹn o. Tó o bá ti kú, ìwọ ni tiẹ̀ gbé o. Aláyé máa ṣe ayé ẹ̀, bó ṣe ọmọ ẹ ni, bó ṣe ìyàwó ẹ ni, wọn ò ní kú tẹ̀lé ẹ. Tó bá ronú ẹ dé, wọ́n máa ṣayé ẹ. Nǹkan ẹyọ kan tó lè máa sọ sí wọn lọ́kàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní pípípí. Tó bá rántí àwọn oore tó o ti ṣe àtàwọn nǹkan tó máa ń múnú wọn dùn, ọlá máa ń mú wọn rántí òkú o. Láì jẹ́ bẹ́ẹ̀, àkútúkú làwọn èèyàn máa máa sọ fókù mi.